Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Jerison Production.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé, a ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ gan wo ṣáwọ́ ẹ o, ọmọ ìyá mi, ṣáwọn àdáró lẹ́yìn ẹ nígbà tó bá kú. Ébà.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣẹ́wọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣọ́wọ́ rẹ̀ o, ọmọ ìyá mi, ṣáwọn yẹn àdáró lẹ́yìn.
Jerison Production.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé, a ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ gan wo ṣáwọ́ ẹ o, ọmọ ìyá mi, ṣáwọn àdáró lẹ́yìn ẹ nígbà tó bá kú. Ébà.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣẹ́wọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣọ́wọ́ rẹ̀ o, ọmọ ìyá mi, ṣáwọn yẹn àdáró lẹ́yìn ẹ nígbà tó bá kú.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
A ò dáwẹ́ o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú.
Láíláí.
Ìwọ náà wo ṣẹ́wọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀
lẹ́yìn tó bá kú.
Mashallah, àkúkú wẹ̀ fúnra wa nígbà tá a dáyé o. A ò lè dáwẹ́ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ gan wo ṣẹ́wọ́ ẹ o, ọmọ ìyá mi o. Ṣé wọ́n dárò lẹ́yìn yẹn nígbà tó máa kú tán?
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Nígbà tá a fi wáyé o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú.
Lọ́jọ́ tá a bá kú tán o.
Ìwọ náà wo ṣẹ́wọ́ rẹ̀ wò,
Ọmọ ìyá mi o.
Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Saoty o, ìhòòhò ṣálábì wa oníjọ tàdáyé. Wọ́n dá ẹ láṣọ ní fìbò owó wa. Tábà tún ṣe tán o, tá a sì kò bá tó. Ìhòòhò ṣálá ó lọ bọ́ọ̀lù wọn bá o. Ẹ bá ṣírí ẹ̀ náà ó sì máa wá wí. Ṣó má rẹ ní bàṣírí rẹ̀ lẹ́yìn tó bá kú o? Ìwà tó wúlé ní o, ìwà tó wúlé ní ṣàní èsì ọ̀rọ̀ wa o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Àtọ́lù.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣẹ́wọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Odi yìí ò gbé ní débi kan, odi yìí ò gbé ní débi kan. Ọ̀rẹ́ mi má dáṣẹ́ ẹnu, wá gbọ́ ìran tó máa ń yàn dì, wá gbọ́ ìran tó máa ń yòdì. Àjàfà ló máa ń yòdì, àgọ̀ èèyàn ló máa ń yòdì. Wà líkìdì oníkèéta wà ládàá ọ̀tá sálẹ̀ kẹta sànáyì wà sàmágùdì pẹ̀lú oníkórìíra wàmí fìtínà ti ṣe ìtọ́ni àtàbùrú ẹni ẹ̀kọ́ tí ń jẹ́ Sátánì. Òdì máa ń jákun ìfẹ́ láàrin ọmọ ìyá ìyẹn nínú ìsìlámù. Òdì máa ń gbàjọ́ ọmọ ìyá jẹ́, ó máa ń jákun ìbáṣepọ̀. Òmùgọ̀ lẹ́ni tí yóò di lójú ẹni tó bá ń bá yóò di. Gbogbo ohun tẹ́ni tó ń bá ṣe á máa jágọ̀ lójú ẹni nítorí ìpọ́jọ́ lòdì rẹ̀. Ohun tí ń ṣe kò ní nítumọ̀. Wọ́n tẹ̀sí àdúlé ara wa. Òdì máa ń ṣàlékún ọ̀tá wáyé start of ṣe ìtọ́ni. Ó máa ń sílẹ̀kùn fésù ni, ó máa ń sílẹ̀kùn fésù ni. Tí mùsùlùmí méjì bá yóò di, tí mùsùlùmí méjì bá yóò di, ó dákọ̀ páyẹ́ lọ́mọ tọ́, àfijù kan páyẹ́ lọ́mọ tọ́, ṣùgbọ́n lè yan gèfèrí lòdì.
Ẹni tí ń bọ́ lọ́hùn yóò di tó gbẹ̀rún sílẹ̀ láyìí kí tó fáwẹ̀ sílẹ̀ láyìí gbà tó lòun ní bọ́ lọ́hùn ṣe. Báwo bá bá rẹ̀ dá ẹ̀ ṣe ṣé bí kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀, ṣùgbọ́n má ṣe bá mùsùlùmí yóò di. Ọ̀rẹ́ wa dákun, má ṣe bá mùsùlùmí yóò di. Kágbára wa rẹ̀ ló mọ̀ tọ́ ká lè jọ nígbẹ̀yìn rere.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Mọ́ṣálá.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú.
Àfijì.
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Sọ́bẹ̀sùn fapòrọ̀rí ìwà ọmọ ló ń jẹ́ kọ́mọ oṣoògùn òkìgbẹ́ láyé. Oríyọmí ọmọ Kẹ́hìndé yàtọ̀ sí wípé òbí ń sọ fún mi pé kò dáa nígbà tí ń bá ṣe nǹkan tó kù káàtó nígbà tí ń kéré o. Èmi gan ti mú kan fúnra mi nínú ìwà rere àti wá tí ẹ dá léwu láì dá láyé o. Mo tètè ya mú kan tó lè jẹ́ ìdèyàn àpọ́nlé o. Tóra ò máa nílé padà wá nígbà tá a bá kú tán.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Nígbà tá a dáyé o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà
A ò lè dáwọ́ ẹ̀ tá a bá kú tán.
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò,
Ìwọ gan wo ṣẹ́ ọwọ́ rẹ̀ o.
Ṣáwọn èèyàn
Dárò lẹ́yìn yẹ nígbà tó bá kú.
Ẹnìkan ló jáde òkú kò rí lédè Saoty. Ẹnìkan ló jáde òkú kò rí lédè. Tó ń kú síbi táṣọ ẹ̀ ò sí o. Kò sẹ́bí kò sẹ́yàn tó lè ṣe sítura. Ẹnìkan tájú rí kí à ń tọ̀ ń sáré o. Pé kò gbọ́dọ̀ ráre ló bá gbé lọ sílé. Tó rá mi kírun nítorí pé ó rá mi kírun lórí ẹ̀ tó dúdú. Tẹ̀síbí ọwọ́ ẹ̀ mùsùlùmí lájẹ́. Owó òkúta wíyẹn nílànà Islam. Ó di òkú ó bẹ̀rẹ̀ ó sì bá ṣírí ẹ̀. Ẹ̀yìn yẹn dúró fún mi káwa lè yàn rere. Nínú àwọn méjèèjì iṣẹ́ nìtọ̀hún tó kú ni. Abẹ́ni tó sìnkú ẹ̀ Ajarẹwà Abíọ́dún Saoty. Mo lẹ́bùn ńlá kan, mo lẹ́bùn ńlá kan Saoty, mo lẹ́bùn ńlá kan fẹ́ ní bàgbà ansa.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa
Alájà Abíọ́dún ọgbọ́n pòfẹ́sọ̀ bàbá mi bàbá bàbá ṣó ń gbọ́ mi.
ìyá mi. Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Abanijẹ́ lẹ́yìn wa gbọ́ mi, abanijẹ́ lẹ́yìn wa gbọ́ wá sí kí ló dé tó ń bọ̀ ẹ̀ jẹ́? Ṣé nítorí kò lè dání sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn bí ó ṣe ń lé nítorí kí wọ́n lè dà káì àdáadáa ayé yìí ló mọ́ gbọ́rin èèyàn tó máa ń ṣe bàjẹ́, mùnáfíkì ló máa ń ṣe bàjẹ́. Ìyẹn sálá lábòsí kò sílé kò sí ní ìta àwọn sáná ṣe ìsọ̀hún ẹ̀rí àwọn náà ṣe ìsọ̀hún kò sí tó dá lójú ẹ̀ bórí tó dá bẹnu àtẹ́lù bẹ́ẹ̀ kò róhùn gbèsè. Owó àníjù ó máa ń fa bàjẹ́, ìkórìíra máa ń fa bàjẹ́ nítorí pé kó tó wà ó wù ẹ́ ló ṣe wá ń ṣe bàjẹ́. Ọ̀rẹ́ mi ẹran ọ̀rẹ́ rẹ ló ń jẹ́ lẹ́yìn ẹ̀, ọ̀rẹ́ mi kí ẹ sára rẹ̀. Kíkú bá ka ẹ̀ mórí wá ìbàjẹ́. Ìyá Ọlọ́run ń dúró de ẹ. Ènìyàn tó kọ́ tí ó túbọ̀ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run mi. Èèyàn tó kọ́ tí ó túbọ̀ ẹsẹ̀ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run mi kò má lè nígbẹ̀yìn rere.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Kùlù nafsi sáyé kọ́tù mọ́tì.
A ò lè wẹ̀ fúnra wa Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi.
Ó dandan o lẹ́yìn tó bá kú.
Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀
Àdánìkan jẹ́ kan jẹ́ wà kan tí ó dá rárá. Àríjẹ má fẹ́ kẹ́nìkan mọ̀nà àtijẹ́. Personal assistant ló jẹ́ sólówó tó sì mọ̀ wípé ọ̀rẹ́ ń sọ́fà kó tó lè jẹun kan sínú. Oní bá ń sọ fún lówó rẹ̀ kó gbà mí síṣẹ́. Mo mọ̀ pé mo dára níbi káwakọ̀ olówó. Olówó sì bí ẹni jẹ́ ta ṣe lè rí dráìvà. Ó ní kò ní ẹ lára láti máa ṣe PA. Tóun ti ṣẹ́ dráìvà mọ́ ẹ̀wù ara ẹ̀. Àdánìkanjọ́pọ̀njọ́ lè lọ ìka tó gbórí. Ó wá rántí pé ọ̀la ọmọ tó bá bí o. Ó lè jàǹfààní ẹnìkan tó ti ṣèrànlọ́wọ́ fún.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Àdúrà ṣáni gift ẹ̀bùn ọ̀hún tí mo ní òun ẹ̀bùn orin ni tí mo ní máa fẹ́ ni tó bá lè gba ánsà wípé láǹkàyè oníyẹn ò ní kú.
Ẹni ń bá àṣírí èèyàn lọ́nà kọ̀nà láyé o, lọ́nà kọ̀nà ni wọ́n máa bá àṣírí ẹ̀. Òkú tó kú yẹn la ó pè lẹ́ni rè tí o gbọ́dọ̀ ráre ń toró ti bàṣírí ọmọ ẹ̀dá ẹgbẹ́ nígbà tó ń bẹ láyé. Ẹ̀san ló pàdé ẹ̀yìn di ọ̀rọ̀ rẹ̀ o. Ẹ̀san ló pàdé ẹ̀yìn di ọ̀rọ̀ rẹ̀ o. Àìmọye òkú bẹ́ẹ̀ tí wọ́n jẹrà mọ́lẹ̀. Ọ̀pọ̀ ń bẹ o, Saoty, ọ̀pọ̀ ń bẹ kẹ́ tó mọ̀ wípé tọ̀hún kú. Wọ́n ti fa abẹ́ gé orí ẹ̀ gé lápá. Ṣáájá ni ó jókòó ẹ̀, ọmọ ìyá mi o. Ṣáájá ni ó jókòó ẹ̀, ìwọ ọmọ ìyá mi o. Ìwà tó wúlé ní ṣàlẹ̀ sí ọ̀rọ̀ wa o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Gbàtọ̀ dáyé.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú.
Tábàtúkú.
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi.
Ọmọ ìyá mi o.
Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Oníṣẹ́rí mi gbọ́ tẹ́kọ̀ọ́ rẹ̀, aláṣẹ gbọ́ tẹ́kọ̀ọ́ rẹ̀. Àbíjú mọ́ aláàkan tí sọ̀rọ̀ tẹ́nìkan ò mọ̀. Nígbà tá a wà ní kékeré, bẹ́ẹ̀ nìkan jọ pé Ọlọ́run a máa gbàsọ àṣírí lọ́dọ̀ télọ̀ fi bàṣírí òkú. Kágbógun kágbọ́gbọ́n àsọ̀wò níbèrè wípé ó mọ̀ nǹkan pẹ̀lú èrò ọkàn wa wípé télọ̀ ní ń bùn wá lásọ yẹn. Kó tó bí mi náà ti ń bùyàn, mo sì tó gbọ́njú bàbá mi. Ṣẹ́rí bàbá kan ló ṣaláìsí. Àtúnfẹ́ bí ìṣe wa, àtúnlọ́bẹ̀ láti lọ gbà sọ. Tẹ́lọ̀ ní òṣàṣọ́ nílẹ̀ mọ́, tẹ́lọ̀ ní òṣàṣọ́ nílẹ̀ mọ́. Èmi gẹ́gẹ́ kọ́ mọ́ ń bòyìn ẹni tí ń bòyìn lásọ yẹn, ó ti jẹ́ pé Ọlọ́run mi, ó ti jẹ́ pé Ọlọ́run mi. Àṣírí ni pé ń gbọ́dọ̀ sọ fẹ́ nìkan nígbà tó wà nílé ayé, kódà nígbà tó tún kú tán, ó ní gbọ́dọ̀ wí fẹ́ nìkan. Àṣírí pé látòní lọ, ẹni bá fẹ́ aṣọ àṣírí tó fẹ́ pòkú ẹ mọ́lẹ̀, yóò gbọ́dọ̀ wá sanwó aṣọ. Ọ̀rọ̀ ìpá mi lára gan-an àfijù. Ẹ wọ́n olùgbàgbọ́ bàbá Ọlọ́run mi, kọ́lọ́run ṣàlékún ìkẹ́ fún ẹjá máa sọ̀rọ̀ máa wò bẹ̀, Ọlọ́run láṣẹ sọ̀rọ̀.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Mo wo sọ́wọ́ rẹ o.
A ò lè wẹ̀ fúnra wa
Táwọn èèyàn wá gbé o. Ṣé wọ́n lò jọ́ dáadáa lẹ́yìn bá kú tán?
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀
Yéésù wà rẹ̀.
Ya ayyuhan nasu kulu mimma fil ardi halalan tayyiban wala tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin. Allahu akbar. Ìyànjẹ ò dára kẹ́nìkan máa yànyàn kan jẹ́ o. Ohun tó jẹ́ gbà kẹ́nìkan fi lọ ẹ rárá. Ìwọ náà má ṣe fẹ́ nìkan nítorí wípé ìwọ ló lẹ́tọ̀ọ́ sí àṣẹ kéèyàn tó ríṣẹ́ o. Kó tó wá lè fún ọ ní ààyè àti lè ríṣẹ́ o. Àbí kẹjọ ní àdéhùn pé tí wọ́n bá ń gbowó, ìdá mẹ́wàá gbọ́dọ̀ jẹ́ ti iye tó bá lè ṣe o. Wọn ò lè ríṣẹ́ wa sọ pé ẹ tètè má lọ o. Ohun tó lọ́hùn mi kọ́ ní ìyànjẹ láàyè o. Ṣàtúnṣe kọ́ lọ́hùn mi lè ṣe ètò ìyanu.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Nígbà tá a fi wá sáyé o, a ò lè fúnra wa tá a bá kú.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi.
Ọmọ ìyá mi ò dárò lẹ́yìn rẹ̀ o.
Torí pé innamal mariu hadithun ba'dahu fakun hadithan hasanan liman wa'a. Ọ̀rọ̀ ṣaláwùdà ọmọ àdàmọ̀ pátá. Tábàkù sọ fún mi irú ọ̀rọ̀ wo ló dà. Ohun táwọn ayé sọ, ohun táwọn ayé sọ ṣe dá kejì lájẹ́. Ébà àbọ̀rọ̀ tó dá láyé òfin ṣẹ̀rí wa. Bani dúníyà ẹ̀dá mọ̀lẹ́mọ̀rẹ́ wàlá. Wàgàbà náà wàftarọ̀ ṣàtúrọ̀bà tasala ànfàdọ̀ ìlú yìí. Unasun wa khairun nasi man taraka aljawaba tabaku. Ìbéèrè lókù kí ni tó ṣe láyé o. Tani tó lóore jù lẹ́ni tí wúwárè. Fèsì tó dá sílẹ̀ kí béèrè tó dé o.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé. A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú. Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò, ọmọ ìyá mi. Ṣáwọn èèyàn dárò lẹ́yìn rẹ̀ nígbà tó bá kú.
Ọ̀dàlẹ̀ ni Yorùbá lábàá lọ. Ọ̀dàlẹ̀ ni Yorùbá lábàá.
Lọ bẹ́ẹ̀ gbára lé àdáni, bẹ́ẹ̀ gbára lé àdáni, kènìyàn ló máa ń dalẹ̀. Ọpọlọ ọ̀rẹ́ tá a bá múlẹ̀, àfínjú tó pọ̀ tí ò dání, torí tá ò bá rán mọ́ lọ́jà, ọjà onírànmọ́ sílé. Ọ̀rẹ́ ló kọ́kọ́ ń dání kó tó di ipa àtàdání, tí kú ilé ó bá pa ní tòdí ò lè pa ní. Àìmẹ̀yẹ́ yìí ni ó jẹ́ kámọ́ parí yìí pé gbà bó ọmọdé dákun kí mọ́sá fojú di bóyá gbàdákun bẹ̀rẹ̀ fún ṣàpọ́nlé àjùní lọ. Àgọ́kọ́ náà ń pè òun torí ibi tí òun lọ ní. Ọgọ́rùn òsì ló wà láyé, ọgọ́rùn òsì ló wà láyé. Alábòsí ṣe bóun ló mogun, aláyò ló bá wọn kọ̀ọ̀kan. Ó ní tí inú mi máa ṣe ṣe bóun ló fàyòkù mọ́ra. Gbàmọ̀ràn torí ìgbẹ̀yìn rẹ̀, má fojú dẹ̀dá ẹgbẹ́ rẹ̀, torí ṣe bọ́lá lọ́wọ́ la. Ẹni tí ò bá jẹun kan ní ẹni ìgbàlẹ̀ wá di tiẹ̀ gbọ́dọ̀ la. Má jẹ́ kíkú ká fojú tí mọ́ ẹ lọ lọ́wọ́, má jẹ́ kíkú ká fojú tí mọ́ ẹ lọ, kò lè nígbẹ̀yìn rere.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Dáyé.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a bá kú.
Bá kú.
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀ wò.
Ọ̀rẹ́ mi.
Ṣáwọn èèyàn àdárò lẹ́yìn rẹ̀.
Lẹ́yìn tó bá.
Ó alágbára kalẹ̀ wu ìwà tá a bá fẹ́, ṣùgbọ́n kò sọ́nà láti ṣe àṣegbè rárá. Bó gbà láyé wá gbẹ̀san nígbà tó bá kú, bó kírun tó tún fàwẹ̀ kún ọ̀rẹ́, bó kírun tó tún fàwẹ̀ kún, ìwà ṣe kókó. Àṣẹ ńlẹ́sìn láláì níwà kún kò lè pé tán. Ẹ̀sìn ní pẹ́ńsù, ohun tó bá kọ ẹ̀ṣẹ̀ ní kílínà. Ṣeré bó ṣe oníkálukú àgbẹ̀sán bóyá. Rúti ẹ sórí kẹ́mi gbẹ̀tẹ̀ mi ọ̀la máa tó wí o. Ṣẹ́ni tó ń lẹ́tọ̀ọ́ sálùjọ́nà ni bó sì wà jẹ́ náà.
A ò lè wẹ̀ fúnra wa nígbà tá a dáyé.
Nígbà tá a fi wá sáyé rí.
A ò lè wẹ̀ fúnra wa
nígbà tá a bá kú.
Ìwọ náà wo ṣẹ́ ọwọ́ rẹ̀
Ó ṣẹ́wọ́ ẹ̀ o. Ṣáwọn ìyá dáró lẹ́yìn yẹn.
A ò dédé wáyé, ọba tó dà wá sáyé, ṣé bó ń lọ́wọ́ tó gbà lérò tó fi ní ká wáyé.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé. Ṣé bó ló mọ̀ tó gbà lérò
Masha Allah. Wàláì. A ò dédé wáyé, ọba tó dá wa sáyé. Ṣé bó lọ́wọ́ tó bá lérò tó fi ní ká wá sáyé.
A ò dédé
A ò dédé wá sáyé, ọba ló dá wa sáyé.
Tó fi ní ká wáyé.
A ò dédé wáyé o, ọba tó dá wa sáyé, ṣe bóun ló mọ ohun tó gbá lérò tó fi ní ká wáyé o.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Rárá. Ébà.
Ṣé bó ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé.
Mọ́ṣálá kókókó kòkòrò ilé orin Dàlámídé Mọ̀túndé ọmọ àdé iṣu tó ti dé pẹ̀lú fàkọsọ orin. Mo mú gègé mo fẹ́ fi orin táyà ìyá fi kọ́gbọ́n. Kò sẹ́bi díwọ̀n tí ó kò sùn wọn ó kọjá ọ̀rẹ́ nu. Àròdà òjò lórí mi ó kọjá èrè o, ẹ tí mo ti ń bá dé o. Ó Ọlọ́run ló yọ wá o, kádàrá mọ̀ ti gbẹ. Èmi pẹ̀lú ajá rẹwà Saoty Abíọ́dún. Bàbá máa bú, bàbá máa bú bá alájọsẹ̀ yìí àfínjú. Pẹ̀lú ajílẹ̀ tí ìfọmọkànlélẹ́ tí ń jẹ́ orí ọ̀rí. Ẹ bá péré lédi ẹjọ́ pẹ̀lú àwọn nǹkan fi ìdílé. Oyin tó dùn tó ní kí mọ̀ tó tún lóyìn tó pé làwọn nǹkan fáyé. Ẹni bá béèrè wípé báwo ló ṣe jẹ́, kó béèrè lọ́wọ́ Ọlọ́run tó dá wa sáyé torí.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Wáyé.
Ṣé bó ló mọ̀ tó gbà lérò
tó fi ní ká wá wálé ayé.
Bẹ́ẹ̀ àwọn àbíkú láyé o, abẹ́rẹ́ àwọn àbíkú láyé lọ́nà tó yàtọ̀ sí pé síkú sí class táwọn doctors ń ṣàlàyé wípé genotype ààrẹ nìkan ó máa lè ṣàkóbá fún lọ́kọ láyà kan máa bímọ aláìsàn láyé. Ìgbà tó wù aláwòrán ló lè gbẹ̀mí kó wa alábìkún láyé. Ẹ má má jẹ́ kẹ́nikẹ́ni ó lọ ṣe yín lọ́nà. Ẹ sì máa bíró, ẹ sì máa bí ẹ. Ṣọlọ́run tó pa wọn mọ́ ànábì ṣe tẹ́ṣẹ̀ ní ẹ̀wí náà. Ọlọ́run ló mọ̀ tó gbà lérò tí ṣẹlẹ̀ fi wáyé.
A ò dédé
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Torí pé wà má khalaqtul jinna wal insa illa liya'budun.
Ọba tó dá wa sáyé, Ọlọ́run dá nítorí ká lè jọ́sìn fún ni. A ò dédé wáyé o, ọba tó dá wa sáyé, ṣèbọn ló máa ń tó gbá lérò tó fi ní ká wáyé o.
A ò dédé wáyé, Ọba tó dá wa sáyé.
Wáyé. Ébà.
Ṣé bóun ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé?
Yẹ̀fọ́ àlùmọ́yà ṣáwọn àlá. Ọba ṣe yóò lọ́yọ̀ mi ló ẹrù ẹ̀ tó dá. Tó bá wọn lọ́hùn wàhálà ò lè ní kẹrù ẹ̀ jọ lọ́la. Kò sẹ́ni tí dẹ̀ra òwò àbí káì. Gbogbo alóhùn kà pàṣẹ. I remember in secondary school, bọ́gà bá béèrè o pé kí ni future ambition. Ọ̀pọ̀ á ní lọ́ọ̀yà sí pé engineer ló dókítà ló ń dára jù lọ́wọ́ students pátá. Àwọn onírẹ̀ níta mú mechanics tàbí tailor láíláí. Kí ló wá fà díẹ̀? Tẹ́ni tó mú dókítà nígbà yẹn ṣe tailor láwo àlèmọ̀lì gẹ̀ẹ́bì wọ́n ṣáàdà tí. Òun ló máa ń tó pamọ́ òtótó rẹ̀ Allah. Àìmọ̀nà ẹ̀dá ló jẹ́ kẹ́dá ó dààmú. Kígbìyànjú má dúró kálẹ̀ débi àfẹ́. Má kó ẹ̀wẹ̀ sí ọkàn rẹ̀ wá múra sọ ẹni ìyá.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Múra sí ọ. Kò sí ẹ̀rẹ̀ kò sẹ́ni tí ò
Ṣé bóun ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé?
Ìyàwó ń ronú pọ́pọ́ tòun fẹ́fẹ́ wípé àwọn tí dájọ́ wedding ló bá máa yarí pé òun ò máa ṣe mọ́ ara mi káyéfì lè yí o. Ǹjẹ́ kí ni ohun tíyàwó ṣe lọ́kọ ẹ̀ bá wípé òun ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé tán bá fẹ́ ra pé future máa yíwọ́. Wọ́n máa bẹ̀ títí títí, wọ́n bẹ̀ títí o, àfìgbà tó nílá bóun ò ṣe gbéyàwó mọ́, ó lóun ò lè wá kú. Ìwọ má ronú mọ́, jọ̀wọ́ má ronú mọ́, Ọlọ́run ló mọ̀ tó bá lérò tọrọ náà fi rí bẹ́ẹ̀. Ìtìjú yẹn ju ká ṣe ìyàwó kẹ́nìkan lọ sí wín.
A ò dédé wáyé,
A ò dédé wáyé, ọba tó dá sáyé tó gbà lérò tó fi ní ká
wáyé. Òbí o, ẹni tí ò lẹ́sìn o. Igi sàn ṣẹ́yìn, ẹran sàn ṣẹ́yìn, ẹyẹ sàn ṣẹ́yìn. Àgbọ̀n tọ́lọ́ ń sọ sínú Alukurani. Óyá, óyá, óyá.
Ọba tó dá wa sáyé. Ṣé bóun ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé?
Ìgbà tá a dáyé kò sẹ́nìkan tó yé. Tó bá mọ́jọ́ tó ṣẹ̀dá yẹ kó bọ́ síta wá wí. Gbogbo ohun tí ò yọ mẹ́ẹ̀dá ọbọ̀ lọ́hùn lóye. Gbogbo tí ò yọ mẹ́nìyàn ọbọ̀ lọ́hùn lóye. Àtẹ́lẹwọ́ labalábá ọ̀nà ṣe kọ́nà. Ilẹ̀ tí ò tójú ẹni sún sẹ́yìn rẹ̀ lè jọra. Ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ló lè rí tán yẹn sọ. Adífáfẹ́ búta ní àfijù tó rọ Ọlọ́run lóye. Ẹ jẹ́ fẹ́ ìsàkàwé ọ̀rọ̀ kó lè jẹ́ kó fáyé. Kádàrá tọ́lọ́run ṣẹ̀dá ṣebí méjì ni. Kádàrá tọ́lọ́run kọ̀ mọ́ wá ṣebí méjì ni. Lọ́bọ̀lọ́run mi ṣẹ̀dá ò kádàrá àkọ́kọ́. Ṣé bóun ní kádàrá eléyìí tá a mọ̀ pa? Tí ò sí ohun tó lè yẹ ẹ ṣàǹkù mọ́ níkú. Tani oníkúlà èyí èmi ò tí ì rí. Kádàrá ẹlẹ́ẹ̀kejì léyìí tó lè yí. Tábà kún fàdúrà pẹ̀lú ìgbàgbọ́ eléyìí lè yí. Kádàrá èyí tí a ò mọ̀ pa àdúrà ló lè yí. Mùmí ní mùmí náà o, àdúrà sáà ní dààmú mi ní pẹ̀lú mùmí náà. Ẹ jẹ́ á kún fún àdúrà kó sì tọ́lọ́hún lè ṣe torí.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Kò sí tọ́lọ́hún lè ṣe
Ṣé bóun ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé?
Wa min ayatihi khaliqu samawati wal ardi waqtilafu alsinatikum wa alwanikum inna fi zalika liayatin lil alamina. A ò dédé dúdú, ọba ló ṣàwọ̀ ní dúdú, òyìnbó dédé funfun, ọba ló ṣàwọn bẹ́ẹ̀. Orílẹ̀-èdè wa lè jọ̀tọ̀ pẹ̀lú ìran kó wa, àti kábàlẹ̀ dára wa mọ́ onírànràn kó wa. Láfíríkà fi ń dọ́gbọ́n kọlà nínú àwa dúdú. Ìlà tá ń kọ nílùú Ọ̀yọ́ ó yàtọ̀ sí yé wa. Èdè àwọn kan lé, tàwa kan fẹ́lẹ́. Ọlọ́run ló mọ̀ tó gbà lérò tó fi ṣètò ayé kó pé.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé. Ṣé bóun ló mọ̀ tó gbà lérò tó fi ní ká wáyé?
Sabahalilahi máa fi samawati wàlà àrídì, gbogbo ohun tó wà ń sánmọ̀ àti ilẹ̀ ẹlẹ̀ kò dá wọn lásán. Gbogbo wọn ló lọ́rọ̀ tí wọ́n fi sí lọ́hùn. Ébà àòdèdè wáyé o, ọba tó dá wa sáyé, ṣèbọn ló mọ ohun tó gbá lérò tó fi ní ká wáyé o.
A ò dédé wáyé, Ọba tó dá wa sáyé, ṣé bóun ló mọ̀ tó bá lérò tó fi ní ká wáyé.
Kọ́dírù àlàmọ́ aṣọ olórí tó bá wọn láwọn ọba abẹ́dá lóní. Arákùnrin kan ló sọ̀rọ̀ lórí báyìí pé ní pẹ́lẹ́ ayé tó ń wá ìwípò òun ní kóun fẹ́ kọ́lé ńláńlá tí ó dàbí ààfin ọba, kóun tún fẹ́ rọ̀kọ̀ ayọ́kẹ́lẹ́ fẹ́ sábì Ferrari. Irọ́ kan rẹ̀ ló sọ bẹ́ẹ̀ ṣe tọ́lọ́hún mi ni. Bóyá kò ní ní sílé kan ní tọ́lọ́hún sẹ́rí. Àmọ́ ṣá, ìmọ̀ ara ẹni kì í fẹ́ tẹ̀ jẹ́ ká mọ̀ ara. Àìmọ̀ ara ló máa jẹ́ ní lérò tí ó tó. Sọ́wọ́ lọ́hùn tó lẹ́mìí ṣàdéhùn padà lání. Arákùnrin kan ló ń gbèrú lórí ibà ìpè ní. Ẹ̀rọ lọ́hùn kan ló sọ̀rọ̀ lórí ibà ìpè ní. Gbogbo àkàwẹ́rù Ọlọ́run dá lórí ká mọ̀ wọn ara. Ilé ayé tó ń wá yóò. Òun bá wáyé tálíkà kọ́rùn-ún ṣàtidá. Òun bá wáyé tálíkà kọ́rùn-ún ṣàtidá. Kí mọ́ ni òun má bàjẹ́. Kómi ohun tẹ́ dá wá lé níjọ́ kan ní odi tán o. Ilé àdìtán o. Ọkọ̀ àdìtán o. Iyì àdìtán o. Ipò àdìtán o. Ayẹni adi pínpín lẹ́yìn tẹ ọba ti kú tán. Ojú ẹrú ló fi ń wọ ara ṣe yóò padà wá dọ̀bà Ọlọ́run.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Sáyé mi náà máa síwájú.
Ṣé bóun ló mọ̀ tó bá lérò tó fi ní ká wáyé.
Ọlọ́run ẹ̀mí wá rí o, Masha Allah. Ọlọ́run ẹ̀mí wá rí, mo sì gbà fún ọ. Ìwọ ló mọ tó gbà lérò tó fi ní kí n wáyé. Ó dá mi ní ènìyàn, ó ṣe mí lánìmá. Bóyá kí n má lè já láṣọ kan bí tàwọn ewúrẹ́. Mi ò tún wá lásán, ó tún fẹ́ bu orin kún. Bóyá kí n bá lè jíṣẹ́ lọ́nà tó yàtọ̀ níláyé. Obìnrin tún kọ́, ọkùnrin mo wáyé. Bóyá kí n bá lè jẹ́ aláṣẹ lórí ìyàwó tọmọ. Má jẹ́ kí n ṣiṣẹ́ o lójú ọ̀nà rẹ̀, ya Rabbi, má jẹ́ n ṣìnà láéláé mọ́.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Ọba tó dá sáyé, tó gbà lérò tó fi ní ká wáyé.
Ṣe ló kàn ń rìn, ìwọ òkú lásán, ó kàn gbé bọ́ọ̀dì, ó ti ẹni ẹ́ńjìn. Ọmọ èèyàn tí ó lẹ́sìn òkú ni wọ́n ò gbé sí ni. A ò dédé wáyé o, ọba tó dá wa sáyé, ṣèbọn ló mọ ohun tó gbá lérò tó fi ní ká wáyé o.
A ò dédé wáyé, ọba tó dá wa sáyé.
Rárá.
Ṣé bóun ló mọ̀ tó bá lérò tó fi ní ká wáyé.
Ọlọ́run ṣíjú àánú ẹ̀ wò mí, ọba tó dá mi jọ, má torí ayé mi bọ̀rùn mi jẹ́ fún mi ọba rẹ̀.
Ṣíjú àánú rẹ̀ wò mí,
Ṣíjú àánú rẹ̀ wò mí ọba rẹ̀, torí ayé mi o.
má bọ̀rùn mi jẹ́ fún mi.
Ṣíjú àánú ẹ̀ wò mí jọ̀ọ́, ṣíjú àánú ẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́, má torí ayé mi bọ̀rùn mi jẹ́ fún mi.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́.
Wò mí jọ̀wọ́.
Má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Síjú àánú ẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́, má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́.
Àánú ẹ̀ wò yáàbí.
Má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Ọlọ́run wá dáṣírí ẹ̀bùn mi, kí n kéré lójú ara mi, kí n tóbi lójú ènìyàn. Má torí àtìlá bẹ̀sìn mi jẹ́ fún mi ọba rẹ̀.
Ṣíjú àánú rẹ̀ wò mí,
Ṣíjú àánú rẹ̀ wò mí ọba rẹ̀, má torí ayé mi.
má torí jẹ́ fún mi.
Allahumma inni as'aluka khairan fi dunya wal ukhra wal barakati fi kulli khatiwati. Yé ọbọ̀ Ọlọ́run jọ tẹ̀wọ́ mú béèrè orí ayé pẹ̀lú ọ̀run àtàlùbáríkà tó pọ̀ lórí ìdáwọ́lé mi o.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́.
Jọ̀wọ́.
Má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Yàwó bí ìwọ lọ́ba tó lè fún ni àbíjú. Yàwó bí ìwọ lọ́ba tó lè fún ni. Dákun fàmí yọ láàrin ẹgbẹ́ mi, kẹ́ni tí ó sìn ọ́ má lè bú mi. Kẹ́ni tí ó sìn ọ́ má lè bú mi. Jẹ́ǹjẹ́ ẹ̀sìn mi láyé lọ́run. Wọ́n làwọn òbí tó bí mi, Allah. Wọ́n làwọn òbí tó bí mi, ṣe mí lọ́sọ̀ ẹ̀sìn fẹ́sìn ọ̀la rẹ̀.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́. Má torí
Má Torí ayé bọ̀rùn mi jẹ́ o.
Gbé wa borí ọ̀tá kan, àwọn àríbánijẹ́ táwọn oníṣe kan máa ṣe rí ní ọjọ́ kan, wọn ò ní ṣe kan máa ṣe sọ̀rọ̀ wa ní ìbàjẹ́, ọ̀rọ̀ wọn kí la fi wé o. Èèpọ̀n lára ajá ni kò pàjá kò jẹ́ kó gbádùn. Ṣíjú àánú rẹ̀ wò mí, yàmí àwọn oníṣẹ́ ibi.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́, má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Ọlọ́run, gbogbo ń ta wá fàyè ṣe láàárọ̀ lọ́sàn-án lóru tó jẹ́ iṣẹ́ olóore, má sọ pé ó gbà ó jọ kí n má pa ṣòfò. Lọ́ba náà á ti nà fìdùnnìyà hasanatan wáfìlì àkìràtì hasanatan wàkínà bàbá náà rí. Jẹ́ káyé mi ó dára o Ọlọ́run, jẹ́ káyé mi ó dára o, kọ̀run ó yẹ mi o, má fi ilé ayé mi bọ̀run jẹ́ fún mi.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́, má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Ọlọ́run jọ.
Mo fọ́ bá àwọn wá ní abẹ́ Allah. Mo fọ́ bá àwọn wá ní abẹ́ sídi ní gàgàrú ẹ̀rọ ọlọ́wọ́n ọba. Wọlá mọ̀láka tó ń woṣù pa yàyà mi ẹ̀rọ ọlọ́wọ́n ọba. Mo fi wọ́n tẹ ọlọ́run mi lórí àwọn olólùfẹ́ mi. Kan ríta jẹ́sẹ̀ káyé wọn máa nira, kígbà wọn máa nira, wọlá nábì ọ̀rẹ́ rẹ̀.
Ṣíjú àánú rẹ̀ wò mí, ọba tó dá mi jọ̀wọ́, má torí ayé mi, bọ̀rùn mi jẹ́ fún mi.
Jerison